Ìgbà tí mo wá débi odò kan, mi ì rí ojú pé bóyá kọ́tà wà bí àbí nǹkan. Mo wá, ó wá pè, mo wá ní ẹ̀rù ti ń bà mí pé oríṣiríṣi sound ni mo ti gbọ́ pé kó jọ̀ pé kó má pa èmi gan, pé odò yìí mi lè kẹsẹ̀ bọ̀, pé torí mi rìn bí ìrí mi mọ bódò yẹn ṣe rí. Ó wá ní kò sí problem. Kò pẹ́, mo wá rọ́kadà kan tó wá.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, mélòó lẹ tí wàá gbọ́ nínú àwọn tá a kó wá sórí ètò fún ti àsìkò yìí? Mò ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àsìkò ọ̀hún, ẹ tún já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, mo ní mi kò fẹ́ pẹ́lẹ́pẹ́ fún ti àsìkò yìí kí n má bàa dẹjà wò. Ẹ jẹ́ ń gbé láti ìpínlẹ̀ Èdó báyìí. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èdó náà yabo igun àwọn ajínigbé tán já àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ Èdó gbé. Wọ́n ṣekú pa méjì lára àwọn ajínigbé ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, wọ́n sì gba ìtúsílẹ̀ wọn padà. Ọmọ líle tó ń jẹ́ bandit kan tún lèyí tó ti janlẹ̀ báyìí. Ikú ogun àwọn ológun lèyí tó ti ṣekú pa ọ̀kan lára àwọn bandit míì ní ìpínlẹ̀ Zamfara, ètí wọn ló máa ń ṣe ìyànga lórí ìkànnì ayélujára TikTok. Wọ́n ti lé Sunday Igbòho àti Ìrú Ẹkùn kúrò ní ìpínlẹ̀ Kwara báyìí o. Gómìnà ìpínlẹ̀ náà pàṣẹ pé Ìgbòho kò gbọdọ̀ wá sí ìpínlẹ̀ ọ̀hún fún ìdásílẹ̀ Ìrú Ẹkùn. Wọn làwọn ọmọ ìlú bá fẹ̀sùn kan gómìnà wọn wípé ó lọ́wọ́ kan nú pẹ̀lú àwọn ajínigbé bandits tán domi àláfíà ìpínlẹ̀ Kwara náà láàmú. Ẹ̀kúnrẹ́rẹ́ àṣírí ọ̀rọ̀ náà ó ń bọ̀ láìpẹ́ yìí. Ṣé rántí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ fọ́ ilé tán sì jí ọmọ ọdún 5 kan gbé lọ lọ́jọ́sí o? Ọwọ́ ti tẹ àwọn afurasí méjì tán ní wọ́n lọ́wọ́ nínú ìwà láabi ọ̀hún, wọ́n sì ti gba ọmọ náà kalẹ̀ báyìí láyọ̀ àti àlàáfíà. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti bá darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tó ta tún ti dáńtọ́ fún ròyìn lájò balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo gbà àti gbogbo àsìkò. Àlójú tẹ fi wò ní fọ́ bẹ́ẹ̀, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní di. Ákí gbogbo tọkùnrin tóbìnrin, tarúgbó tí màjèsí àtàwọn ọmọ kéékèèké tá tẹ̀ ń kàn sí wa lábẹ́ aṣọ àtẹ̀yí tẹ̀ wà pẹ̀lú wa lórí ìkànnì ALF Yorùbá TV pípẹ́ ṣeun, ẹ kú gbogbo gbà. Èdùmàrè onígun ẹnì kọ̀ọ̀kan wa nípa. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja jọ máa pẹ̀kẹ́ lù ú. Àyànfẹ́, mo ní mi kò fẹ́ pẹ́lẹ́pẹ́ fún ti àsìkò yìí kí n má bàa dẹja ni o. Ká fi wá gbé ní ìpínlẹ̀ Ẹdó báyìí. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà yabo igun àwọn ajínigbé ìtajà àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ṣekú pa méjì nínú àwọn ajínigbé náà. Àwọn akẹ́kọ̀ọ́ mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n sì ti gba ìtúsílẹ̀ wọn padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga tí wọ́n pè ní Ambrose Alli ní ìpínlẹ̀ Ẹdó, èyí tí wọ́n jí gbé ní ọjọ́ 13 oṣù keje ọdún tá a wà yìí ní ìjọba ìbílẹ̀ Ẹ̀sán tí ń ṣe ìpínlẹ̀ Ẹdó, ó ní wọ́n ti gba ìtúsílẹ̀ wọn báyìí lẹ́yìn tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà tán ya bo àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní inú igbó tí wọ́n fi ṣe ibùgbé wọn. Níṣẹ́ náà rọ̀jò bàn léra wọn lórí, wọ́n sì ṣekú pa méjì lára àwọn oníṣẹ́ láabi ajínigbé náà nínú ìta ní àwòrán òkú wọn lọ́wọ́ tá a fi sọwọ́ sẹ́yìn tẹ̀gbẹ́ olólùfẹ́ wa tẹ́ bá ti kàn sí wa lábẹ́ aṣọ àtẹ̀yìn tẹ́ wà pẹ̀lú wa lórí ìkànnì WhatsApp wa, èyún ní orí ìkànnì WhatsApp ALF Yorùbá TV. Níṣẹ́ náà ṣekú pa méjì ọ̀hún, tó sì tún gba ìbọn AK-47 mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àti 39 rounds of 7.62 mm special ammunition pẹ̀lú àwọn ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ akẹ́kọ̀ọ́ ètí wọn ni wọ́n jí gbé tó gba ìtúsílẹ̀ wọn láyọ̀ àti àlàáfíà. Adúpẹ́ fáwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èdó lórí bọ́n ṣe ṣiṣẹ́ wọn ní àṣeyè. Òkú àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún bẹ lọ́wọ́ wa, á fi sọwọ́ sí yín tẹ́ bá ti ń béèrè fún un. Ọmọ líle tó ń jẹ́ bandit kan tún lèyí tó ti janlẹ̀ báyìí. Ikú ogun àwọn ológun ilẹ̀ yìí ti ṣekú pa ọ̀kan lára àwọn bandit ìtànà máa ń ṣe yànga lórí ìkànnì TikTok ní ìpínlẹ̀ Zamfara. Ìjọba ìbílẹ̀ Bukuyum ti ṣe ìpínlẹ̀ Zamfara, ó ní ìkọlù alágbára ọ̀hún tó ti wáyé pẹ̀lú àwọn oníṣẹ́ láabi bandits lọ́jọ́ 13 oṣù kejì ọdún tá a wọ̀ yìí. Nínú àlàyé tí ikọ̀ ológun ilẹ̀ yìí èyí tí wọ́n ṣe, wọ́n sọ nímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi náà kóra wọn jọ sórí ọ̀kadà tó sì fẹ́ lọ ṣe ìkọlù sáwọn ènìyàn ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n tá a sọ nímọ̀ wípé ọ̀kan lára àwọn tí wọ́n ní ó ya kọ̀lọ̀rọ̀ sí èyí tó sì ti máa ń ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ àti yànga lórí ìkànnì TikTok rẹ̀, ètò ìwọ̀n àwòrán rẹ̀ lójúmọ́ àwòrán yìí, ó ní ikú padà pa lásìkò tí wọ́n ń ṣe ìkọlù ọ̀hún síra wọn. Nínú ìta sì ní Àwòrán òkú tiẹ̀ náà lọ́wọ́ lórí bó ṣe sùn gbalaja sílẹ̀lẹ̀ lẹ́yìn tí ọta àbọ̀ bọ́ sí lára tán tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Wọn ní ìdùnnú àtayọ̀ oníkù rẹ̀ jẹ́ fáwọn olùgbé agbègbè Búkúyúmù yìí ní ìpínlẹ̀ Zamfara. Ikú rẹ̀ wáyé lọ́jọ́ 13 oṣù keje ọdún tá a wọ̀ yìí. Á ṣe àfihàn àwòrán rẹ̀ tá a fi máa ṣe ẹ̀rí máa jẹ́ mìṣó lórí ìròyìn ikú ti ọ̀kan lára àwọn báńdíìtì ọ̀hún títí gbàdájọ́ rẹ̀ níwájú Elédùmarè. Wọ́n ti lé Sunday Igbòho àti Ìrù Ẹkùn kúrò ní ìpínlẹ̀ Kwara báyìí o. Gómìnà ìpínlẹ̀ náà pàṣẹ pé Ìgbòho àti Ìrù Ẹkùn wọn kò gbọdọ̀ ṣe ìdásílẹ̀ Ìrù Ẹkùn kankan ní ìpínlẹ̀ ọ̀hún. Ó làwọn ọmọ ìlú bá fọ́n mú wọn ní ó ṣeé ṣe kí gómìnà náà ní nǹkan ṣe pẹ̀lú àwọn Fúlàní ajínigbé àti báńdíìtì tán domi àláfíà ìpínlẹ̀ Kwara láàmú. Nínú àlàyé tó ń tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ mímọ̀ wípé níṣe ni olóyè ọmọ Adéyẹmọ tó ní ìdásílẹ̀ Ìrù Ẹkùn, níṣe ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àti ètò lórí bí wọ́n ṣe lọ ṣe ìdásílẹ̀ Ìrù Ẹkùn ti ìpínlẹ̀ Kwara nínú ọ̀sẹ̀ tá a wà yìí, èyí tí wọ́n ní yóò gbéra sọ ní ilé ẹni tá pè ní ọmọ ìbílẹ̀ Ìgbómìnà tó ń bẹ ní Ganmọ ní ìpínlẹ̀ Kwara. Ṣùgbọ́n tọ́rọ̀ padà yìí dàndé pẹ̀lú bí wọ́n ṣe ṣe náà lẹ̀ yìí láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ oníròyìn Kwara Update tó sọ gbímọ̀ fún wa. Ó sọ gbímọ̀ wípé olóyè ọmọ Adéyẹmọ làwọn jọ ní ìtàkùrọ̀sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, níbi tí ẹni tó jẹ́ ọlọ́wọ̀ tún ọmọ Adéyẹmọ ti gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún tó sì bá wọn sọ̀rọ̀ wípé àwọn ò ní lè wá sí ìpínlẹ̀ Kwara mọ́ fún ìdásílẹ̀ Ìrù Ẹkùn, látàrí pé gómìnà ìpínlẹ̀ wọn ó ti fà á kékọ́rí báyìí wípé Sunday Igboho àti tí ń jẹ́ Ìrù Ẹkùn wọn kò gbọdọ̀ wá sí ìpínlẹ̀ Kwara bí ti wù kó máa. Níṣe ni wọ́n sọ mímọ̀ pé lásìkò tán ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú ọmọ Adéyẹmọ, wọ́n ń gbóhùn Sunday Igboho gangan lábẹ́nú níbi tó ti ń fi apájánu tó sì ti ń ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tìbínú tìbínú wípé àwọn ènìyàn yìí ganan ṣe àkóbá fáwọn ọmọ ìlú ní ìpínlẹ̀ Kwara, pẹ̀lú bí gómìnà ọ̀hún ṣe kọ̀ jálẹ̀ láti lè kí Ìrù Ẹkùn kó wá sí ìmúṣẹ ní ìpínlẹ̀ ọ̀hún. Àmọ́ lẹ́yìn tí ìròyìn náà jáde, níṣe ni àwọn ọmọ ìpínlẹ̀ Kwara náà ti gbọ́n mú o, pàtàkì jùlọ ọmọ bíbí ilẹ̀ káàrọ̀ òjìrè, lórí bí wọ́n ṣe sọ mímọ̀ wípé àwọn ti ń gbọ́ awuyewuye láti ọjọ́ tó ti pẹ́ pàwọn Fúlàní kan wọ́n ti lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Kwara, pàtàkì jùlọ báwọn kan tó ṣe ń lérí léka wípé àwọn fẹ́ gbẹ̀mí lẹ́nu ọmọ Adéyẹmọ tó bá fi lè kó Ìrù Ẹkùn wọ ìpínlẹ̀ Kwara. Lórí ìtàn ṣe náà lẹ̀ wípé kò yẹ kí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún Abdulrahman AbdulRazaq kó fi àyè irú nǹkan báyìí sílẹ̀ fáwọn olùgbé ìpínlẹ̀ Kwara láti lè jẹ́ kí ó fi ẹ̀mí wọn sínú ewu ńlá àti ewu tó le. Ẹ̀ sì rántí wípé ìpínlẹ̀ Kwara yìí ó ní ìjínigbé, ìpànìyàn ló ti ń wáyé ní lemọ́lemọ́, èyí tó fẹ́ẹ́ pọ̀ jùlọ lápá ibìkan ní ìpínlẹ̀ ọ̀hún, ètò ìjẹ́ ti ọmọ ilẹ̀ Yorùbá ó làwọn ènìyàn tó ń ṣe kọlù sí, pàtàkì jùlọ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara ọ̀hún. Àmọ́ báyìí, ọmọ Adéyẹmọ ni wọ́n ní kó ọmọ wá o, òun ò sì lè wá látàrí pé ẹni tó jẹ́ aláṣẹ ní ìpínlẹ̀ Kwara ó ti kọ̀ fún òun. Mọ̀jà mọ̀sá báyìí òun là á sì mọ akíkanjú akíkanjú tó mọ̀jà tí ó mọ̀sá níṣẹ́ ní ògbógun lọ. Olóyè ọmọ Adéyẹmọ ti fi ọgbọ́n inú wọ́n ti fi ṣe ọ̀rọ̀ ọ̀hún kó má bàa tó dàbí ti ọjọ́ kìíní àná. Ẹ wá já pàdé lábala àríwísí lórí ìròyìn yìí. Kí lójú wòye tẹ̀yìn nípa ìgbésẹ̀ gómìnà ìpínlẹ̀ Kwara lórí bó ṣe kọ̀ fún ọmọ Adéyẹmọ àti Ìrù Ẹkùn láti wọ ìpínlẹ̀ náà wá fún ààbò ẹ̀mí àti dúkìá wọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún? Ṣé rántí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ jí ọmọ ọdún 5 kan gbé lásìkò tán fọ́ ilé lábẹ́ ilẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ fún mílíọ̀nù 10 náírà nílùú Ìbàdàn? Ọwọ́ ti tẹ àwọn afurasí méjì tán lọ́wọ́ nínú ìwà láabi ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n ti gba ọmọ ọ̀hún padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Ọmọ tán jí gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Lágelú, Ìyànà Ọ̀fà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, inú ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 4 oṣù keje ọdún tá a wà yìí, níbi táwọn oníṣẹ́ láabi ọ̀hún fi ń bẹ̀rẹ̀ fún mílíọ̀nù 10 náírà. Níṣẹ́ ni ìròyìn ayọ̀ náà ti dé ti gbọ́ wa báyìí láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Àyànládé Ọláyínká, àti ọmọ àti ẹni tó jẹ́ ìyá ọmọ ọ̀hún, ọmọ ọdún 5, lórí bí wọ́n ṣe ṣe àlàyé bí ọwọ́ pálábà àwọn oníṣẹ́ láabi ọ̀hún bó ṣe ṣẹ́gi ọlọ́wọ́dán wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ ètò àfiṣẹ́nu wọn dédé síbi tẹ́gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ alukoro àti iléeṣẹ́ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àti ìyá tó bí ọmọ ọ̀hún lórí bá ṣe rìn tọ́wọ́ fi bá àwọn oníṣẹ́ láabi náà. Eré àtayọ̀ látùjọ máa fi pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ẹ má gbàgbé láti fi sínú láti bá wa dá sí i lábala àríwísí comment section. Ẹ bá wa like, kẹ́ ẹ sì bá wa share rẹ̀. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ire àtayọ̀ láti fi wọn pàdé. Ó dàbọ̀.
Bó ṣe pè ní ìrọ̀lẹ́ Sunday, ó lè lò láti rí àwọn èèyàn wá ní kí n máa sọ pé ìgbà yẹn ó ti reduce ẹ̀ sí 7 million. Wọ́n wá ní kí n sọ pé mo ti rí 1 million pé Pé bí mo ṣe wá ní 1 million ti wà ńlẹ̀, ó ní kí n máa bọ̀ lóṣogbo, kí n gbéra báyẹn. Mo dẹ̀ pé àwọn èèyàn mi kọ̀ọ̀kan, wọ́n dáwó fún mi, 1 million yẹn pé bá ṣe wá dé Ìwó Road, mo wá ní transfer ní wà lọ́wọ́ mi. Ó ní kí n lọ gba cash. Mo ní láti wọlé epo Sàfá lọ láti lọ gba cash yẹn. Bí mo ṣe wá gbé, ó ní kí n wọ Òṣogbo. Mo ní okay. Bí mo ṣe wá, ó tún wá pè, ó ní ṣé mo ti dé car park? Mo ní mo ti débẹ̀. Ó ní Ifẹ̀ ní kí n tún wọ̀. Tá a fi wá gbéra láti Ìwó Road, a fẹ́ awọ gbọ̀ngàn díẹ̀ ní kọ̀rẹ́ wọlé. Ó ní kí n má lọ fẹ̀ mọ́, kí n sọ ní ti gbàgbé Akínlàlú junction, pé kí n sọ níbẹ̀. A wá sọ ní Akínlàlú junction yẹn. Mo wá dúró ní ẹ̀gbẹ́ títì. Ó wá lémi àti ta ló wá lájọ wá, pé mọ́tò wo ló já mi. Mo lẹ́nìbọ̀dì ò já mi, pé mo wọ mọ́tò láti car park ní Ìwó Road ni. Ó ní okay. Ó ní kí n tún gbé ọ̀kadà, kí n gbé ọ̀kadà lọ sí Wákàjáyé junction. Àwọn ẹni tí mò ń connect officer yẹn náà, wọ́n ní wọ́n ti bá mi pa àwọn kan látòṣogbo pé kán wá pẹ̀lú mi, kó má jẹ́ mi nìkan. Dájú wa náà làwọn àbúrò mi náà tẹ̀lé mi bọ̀, wọn ò yọjú. Àwọn yẹn sáà wọ́n monitor mi bí mo ṣe ń rìn. Bí mo ṣe wá dé Wákàjáyé junction yẹn, ó wá ní aṣọ wo mo wọ̀. Mo júwe aṣọ tí mo wọ̀ fún. Ó ní okay. Ó ní mo gbé polybag dání. Mo ní bẹ́ẹ̀. Ó wá ní kí n face títì yẹn, kí n máa tọ̀ bọ̀. Ìrìn yẹn máa lé ní 40 minutes tí mo fi rin inú igbó yẹn, àti wọ́n á ní tó 12. Ìgbà tí mo wá débi odò kan, mi ì rí ojú pé bóyá kọ́tà wà bí àbí nǹkan. Mo wá, ó wá pè, mo wá ní ẹ̀rù ti ń bà mí pé oríṣiríṣi sound ni mo ti gbọ́ pé kó jọ̀, pé kó má pa èmi gan, pé odò yìí mi lè kẹsẹ̀ bọ̀, pé torí mi rìn bí ìrí mi mọ bódò yẹn ṣe rí. Ó wá ní kò sí problem. Kò pẹ́, mo wá rọ́kadà kan tó wá. Ọ̀kadà yẹn gbanú odò yẹn, ó jẹ́ kí n mọ bí odò yẹn ṣe jìn sí. Bọ́kadà yẹn ṣe lọ, mò ń wò pé kọ́kadà yẹn padà, mi rí kó padà. Mo wá kẹsẹ̀ bọ́nú odò yẹn. Odò yẹn mú mi dé ibi bí ìbàyí. Mo ṣe kọjú odò yẹn, mo tún rí kékeré kan náà wájú. Mo wá, ó tún wá pè mí torí mi lè pè. Ó wá ní, mo wá ní mi ì lọ mọ́, ipe ṣé kí n gbé síbì kí n padà, kó jọ kó bá mi ti ọmọ síta. Ó ní mo ti fẹ́ẹ̀ débi tí mo lọ, pé màá rí ewé ọ̀gẹ̀dẹ̀ kan, mo máa nà síta, pé tí má ti rí ewé ọ̀gẹ̀dẹ̀ yẹn, orí ẹ̀ ní kí n gbé owó yẹn lé. Mo ṣe rí bí 5 minutes, mo kàn rí ewé ọ̀gẹ̀dẹ̀ yẹn láàrin títì. Mo wá gbé owó yẹn lé, mo dẹ̀ tán torchlight fún un. Mo wá dúró pé ó fẹ́ jáde padà pé láti wá gbé owó yẹn. Gba tí mi rí kó bọ́ta, mo ṣe wá kọ̀yìn tí màá yí bí padà báyìí, mi rí owó yẹn níbẹ̀ mọ́. Mo wá ń lọ pé báyọ̀ ti lọ fi ọmọ sí iwájú. Mo wá fẹ́ já títì, ọ̀kadà yẹn again ó tún wá padà sí mi ní ẹ̀yìn. Ó wá ń lọ, mo sì ń dá wọn dúró pé ẹjọ́ ẹgbẹ́ mi dé títì, kò dúró ní alẹ́ ẹjọ́ yẹn. Ó wá pè, mo wá ní àmú ní mo ti ń retí kẹ́ ẹ pè mí padà látẹ̀kan, mi ì rí kọ̀ yín. Ó wá ní máa lọ, ó rọ̀ mọ́ ẹ lọ́la. Bó ṣe wá dijọ́ kejì, kọ́ èwọlé, kò pè mí rárá tó fi di bíi tó 2 ní ọ̀sánjọ́ Tuesday. Ó wá ní, "Madam, owó tó kówó tó wàá sanwó mi." Mo ní ah, ìtara wa ta mí pé ìgbà tẹ́ mọ̀ pé owó yín yẹn ò tí ì pé, kí ló dé tẹ́ dààmú mi wá sí inú aginjù lọ́gànjọ́ òru, pé ẹ ti dúró lórí iye tí ẹ fẹ́ gbà. Àtijọ́ Tuesday la tó ti jọ wá negotiate owó mi pé wà wá 1 million sí mi, tí máa tún ti sọ pé 30,000 mo tí ì rí, ẹ ṣàánú mi. Màá ṣá máa bẹ̀ẹ́, màá máa sunkún sí lọ́rùn tó fi wá bá wa rí mú ní ọjọ́ Saturday.
Which resulted in the arrest of one pastor, Fifo, who we arrested and an impaired person. Upon the arrest of the pastor, the pastor said that he was robbed on the 16th of June 2026 by some individual who carted away about four phones from his apartment and reported the case at Iyana Offa. The operative investigated the case properly and realized that the man's story checked out, was confirmed to have been robbed, and investigation continued. The investigation led to operative to a place in Osun State called Orile Owu, where a family member of the suspect here, Boyega, was arrested. And upon thorough interrogation, the family member confessed to have known about the plan of the individual called Boyega here. Of course, we are going to interview him. And that led to his arrest at Molete area of Ibadan. Upon his arrest, he confessed to have committed the crime and that he, together with some two other of his friends, demanded the sum of 10 million naira from the family after kidnapping the young girl, 5-year-old, at their apartment by constructively breaking into the house. They removed the lock perimeter fence of the house and broke into the apartment, kidnapped the young lady and started demanding money. So the case quickly became a kidnapping case, and the operative, through intelligence-led policing, were able to identify the adult, rescue the young girl, and arrest the two individuals here. The two individuals have confessed to their involvement in the crime and also the collection of the ransom, sum of 1 million naira that was collected at Ikire in Osun State. One of the suspects is still at large, and the investigation, of course, is still ongoing to arrest him and the rest of the syndicate. This also, we're using this medium to tell the Member of our state to remain calm and cooperate with the police. Without the cooperation of the public, we cannot police effectively. So we need information, we need accurate information, we need timely information for us to cooperate, for them to cooperate with us. Yes, we are doing all these things through their cooperation, but we need more. We need them to always give accurate and timely information to the police.
What's their fate?
Yeah, that is left to the court to determine. But of course, we are still working on arresting the remaining member of the syndicate. And after the conclusion of the investigation, they will be charged to court.
ALF Yorùbá TV.